Kí a máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ire wa ti dé, ayọ̀ wa ti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé bí ọdún ṣe ń parí lọ, níwọ̀nba àsìkò tó ṣẹ́kù kọ́dún yẹn ó parí tán, kò ní bá wa nù sáré o. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ ṣé gan tẹ́ ti ń dúró dè wá. Ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì, ẹ kú àfọmọnìyàn ṣe. Adúpẹ́ gbogbo ìgbà, torí pé a máa ń sọ fún yín pé tí ò bá sẹ́yìn kò sí àwa o. Ẹ̀yin lẹ́wà lẹ́yìn wa tẹ ní ká máa nìṣó. Ìdí nìyẹn tá a fi ń ṣe bẹ́bẹ́. Àwa dúpẹ́ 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 dúpẹ́, adúpẹ́ pẹ́ òkun ojú òní tì yín, a máa rí yín bá tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pé wọ́n náà tiẹ̀ ti ń rápẹ̀rẹ̀ ọdún lójú yín pé kérésì máa dùn.
Kò tí ì sápẹrẹ o.
Ah, kí ló dé?
Àbí powder la kò sápẹrẹ o.
Ẹ̀ ń tó kun powder, inú ẹ̀ dùn ni.
Abẹ́ẹ̀ ni, powder ọyẹ́ la kùn, kò tí ì sápẹrẹ.
Àní mo sọ fẹ́rẹ̀ kan, mo ní ọyẹ́ táwa ló mú bí tá à ń pè lótútù, tírú ẹ̀ bá ṣe wọ́n lu èbò, wọ́n á ló ooru mọ́ àwọn bígbà tí ẹ̀ ń dáná sáwọn lára.
Sáwọn lára.
Làwa sì ń ká gígí gá, òtútù mú, òtútù mú. Ẹ káwọn ará ní kíni.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ ní ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Àtúntì lórí ètò yìí wa, ètò wa, ètò current affairs, bá a ṣe mọ́ mu wá tájọ mọ́ yànnà náà rọ̀ wò. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbá mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global, Ayé Fífẹ́.
Ayé ẹ oyè tuntun yẹn mo ti gbàgbé.
Ayé Mighty.
Ayé Mighty.
Oyè tí mo rí náà.
Ó ti mọ́ rí àṣàkọ èèyàn bá ìdù àti mọ̀ pé yẹn ti wà lórí already.
Táwa ti parí ọdún, màá wá wúyè.
Ah, ẹ fẹ́ wí Ayé Mighty?
Mo fẹ́ wúyè ni.
Tọ́wọ́ wá ní kí oyè kílẹ̀ ń wú, oyè kílẹ̀ máa pé.
Ayé àìsàfihàn orúkọ mi ni.
Oyè Ayé Mighty.
Orúkọ ni ní roni.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú lé o. Ṣé ẹ ti gbọ́ pa ọ̀rọ̀ Davido tí ẹ ń gbé káàkiri?
Ọmọ bàbá olówó.
Ẹ̀yin fans, a receive àwọn videos tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n ní Davido ní wọ́n ta kidney Mohbad fún. Message pọ̀, fídíò pọ̀. Kókó ibi tá à ń lọ gangan nìyẹn o. Kókó ibi tá à ń lọ gangan òun nìyẹn o. Wọ́n lówó tí Davido fún bàbá Mohbad, wọ́n ní owó kidney ló san. Ìyẹn ni ibi tí à ń bọ̀ gangan gangan gangan. Kókó ibi tá à ń mú ọ̀rọ̀ bọ̀ òun nìyẹn o. Apá ibi tá a máa yà sí òun nìyẹn o. Ẹ wá jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa wípé ìpolówó la máa kọ́kọ́ mú wá fún yín, kó má bàa di pé ó máa gbà wá lásìkò. Tá a bá ti yanjú ìpolówó eléyìí tó wà nílẹ̀, á wà tẹ̀ wájú. Quadri Hamzat olùkọ́ mi, iléeṣẹ́ OEA Apps. Ṣé ẹ gbàgbé pé à ń sọ fún yín nípa àwọn product wọn, pàápàá jùlọ ọṣẹ Túdè tá a sọ pé wọ́n ń tà iléeṣẹ́ OEA láti 2021? Òun la ti ń polówó ọṣẹ Túdè yẹn, tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tó rà wọ́n ló ṣiṣẹ́ gan. Ọṣẹ Túdè yẹn, òun ló wà fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem, àbí tó jẹ́ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kò kí ń succeed, àbí bóyá ọmọ ẹ̀ ló ń ṣe kankan tí ò tẹ́ lọ́rùn. Wọ́n ní tẹ́ bá ti rọṣẹ Túdè, ẹ̀yẹ kan fi wẹ̀, gbogbo tó bá jẹ mọ́ bí spiritual battle, òun lẹ ti wẹ̀ dànù yẹn. Gbogbo tó bá jẹ mọ́ ogun, òun lẹ ti wẹ̀ dànù yẹn. Ẹ já gbọ́ polówó wọn, kí wọ́n á fún yín ní phone number, káwá wọ inú agbami ètò gan pátápátá. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Bó ṣe jẹ́ gangan lẹ́tí gbọ́ yẹn. Fóònù nọ́mbà wọn rèé: Fẹ́yìn tó bá jẹ́ pé ẹ fẹ́ pè wọ́n, nọ́mbà yìí tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, àwọn gangan náà máa gbé o. Àwọn gangan náà máa gbé +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Ẹ kàn pé wọ́n kẹ́ ẹ béèrè nípa ọṣẹ Túnde yẹn, kẹ́ wá ní kó ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń ṣiṣẹ́ sí. Tó ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, a kí pẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn wa tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ni wọ́n tún ń gbọ́ wa, àwọn ni wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn ará Amẹ́ríkà ni wọ́n tún wà lókè téńté tábìlì. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o, nǹkan tí Google gbé wá fún wa. Àwọn Amẹ́ríkà ò jù kíní yẹn látànà, wọn jù kíní yẹn sílẹ̀. Ṣùgbọ́n ará UK ti ń rò pé ṣé báwọn ṣe máa wòran rèé tí nǹkan ọmọ bàjẹ́, àwọn náà ti ń sagbá, wọ́n ti ń sapá. Ṣùgbọ́n nọ́mbà tí Amẹ́ríkà fi wà lókè UK kò ń ṣe kékeré o. Ẹ̀yin Great Britain, Amẹ́ríkà ti gba nǹkan wọn padà, wọ́n ní ẹgbẹ́ kìíní wá pé àwọn ló kàn. A sọ kìíní kan fún yín pé nípa ewì kíké fún ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́jọ́ ìbí. A sọ fún yín pé Àdùfẹ́ Akéwì ó ti wà pẹ̀lú wa níléeṣẹ́ QH Radio. Ìyẹn ni pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kéwì, tẹ́ fẹ́ kàn fi ewì, in fact a tó ti wá fi nǹkan kan kún báyìí. Ẹ̀yin tí bóyá bàbá ni tàbí ìyá tí wọ́n ti dolóògbé, tí wọ́n ti kú, tẹ́ wá fẹ́ kàn ṣe ewì láti fi ṣe ìrántí wọn, kán bá yín kí oríkì wọn, bóyá bàbá tó ṣẹ̀ kú ni o, àbí ìyá tó ṣẹ̀ṣẹ̀ kú ni o, àbẹ́ni tó tiẹ̀ ti kú tipẹ́ tẹ́ fẹ́ ṣe remembrance bàbá tàbí màmá yín, tẹ́ fẹ́ kán bá yín fi ewì, kán bá yín fi kí oríkì wọn, ọ̀nà méjì là ń gbà ṣe báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kán bá yín fi ewì kí wọn lórí ètò live, à ń bá yín ṣe yẹn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kán lọ bá yín ṣe ní studio, kán parí ẹ̀ tán, kán ṣe fídíò ẹ̀, kán send ẹ̀ fún yín, ìyẹn náà wà lọ́tọ̀. Àwọn nǹkan tá à ń ṣe lélẹ̀ nípa ti ewì. Tó bá jẹ́ ti ewì kíké, tẹ́ fẹ́ kéwì fún bàbá tàbí màmá tó ti dolóògbé, ẹ fẹ́ fi ṣe ìrántí wọn, àbí bàbá tàbí màmá tó ṣẹ̀ṣẹ̀ kú tẹ́ ṣẹ̀ fẹ́ ṣe òkú wọn, tẹ́ fẹ́ kán fi ewì kán bá yín fi kí oríkì ẹni tó kú yẹn, àbẹ́ fẹ́ ṣe ewì, ẹ fẹ́ kán bá yín fi kí oríkì ọkọ yín fún ti ọjọ́ ìbí, àbí ti ìyàwó yín fún ti ọjọ́ ìbí, tàbí ti àwọn ọmọ yín fún ọjọ́ ìbí. Ẹ̀dẹ̀ ní lọ́rẹ̀ náà tó jẹ́ pé kò ń sọ̀rí ọ̀dàlẹ̀, bóyá ẹ lè fẹ́ ṣe fún onítọ̀hún náà. Ewì kíké fún gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, àwọn iṣẹ́ ti Àdùfẹ́ Eléwì nìyẹn. Tó bá wá jẹ́ pé ẹ fẹ́ kán bá yín kéwì yẹn lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀, kán bá yín ké live kí gbogbo àgbáyé ó gbọ́, ìyẹn dá dúró lọ́tọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kán bá yín ké, kán lọ sí studio láti record ẹ̀, kẹ́ ẹ send fọ́tò, kán bá yín fi ṣe fídíò ẹ̀, ìyẹn náà wà lọ́tọ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ bẹ̀, òun ni kẹ́ ẹ béèrè. Tó ẹ iye eléwì dà, ẹ jẹ́ kí iye eléwì máa wọlé bọ̀. Àwọn onílù gbagúdúgbagú ọ̀ kẹ́ ẹ máa lùlù. Ewu ti yín bọ́, ewu ti yín ọ̀tẹ̀ ní ọ̀tẹ̀ léwu ti yín á dàbí pé wá wá ní àyẹ̀jọ́ láyé bọ̀bọ̀ tó délé wí o.
Ire lónìí mo pé orí mi àfiré. Ẹjẹ́ àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó pa wá mọ́. Ọba tó tún mú wa rọ́jò òní tí ò gbowó bẹ́ẹ̀ ni ò gbòbí lọ́wọ́ wa. Ọ̀pọ̀ ẹ̀dá ló fẹ́ rọ́rọ́ ọjọ́ òní o.
Bẹ́ẹ̀ni.
Tí ò sórí ọ̀fẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa láyé àtúwà lálàáfíà ara. Ẹ̀dá kù sótọ́pẹ́ àbí
Ó tọ́pẹ́ o, ó tọ́pẹ́, ó tọ́pẹ́.
Láti January títí di December yìí o.
Ah, ó tọ́pẹ́.
Ẹ dákun, ṣó tọ́pẹ́ àbí ó tọ́pẹ́?
Ó tọ́pẹ́ o, ó tọ́pẹ́.
Èyí ló mú wa kígbe tọ̀tọ̀ ní QH Radio pé ní gbogbo ipò tẹ́ ẹ bá wà, ẹ dákun, ẹ máa fọpẹ́ fẹ́lẹ́dùmarè ọba tó ọba tó dá yín sí tí ò gbowó bẹ́ẹ̀ ni ò gbòbí.
Ẹ máa fọpẹ́ fún Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ò gbẹ̀jẹ́ o. Ọ̀pọ̀ ní òfin ní lẹ́dìíyẹ tí wọ́n gbòdìdì ẹni lọ́wọ́ ẹ̀ ní. Ọba tó mú ní rọ́jò òní tó tún mú wa rí December. Èyí la fi ń kí i pé láti iléeṣẹ́ QH Radio, Merry Christmas and Happy New Year in advance. Níléeṣẹ́ wa, CEO wa wá kí yín o, Alhaji Quadri Hamzat.
A kí wọn.
Wọ́n pé ìgbádùn ọjọ́ kan ní pẹ́ pàbẹ́.
Ìran ọ̀bẹ níbẹ̀ su. Ìran àtẹlẹsẹ̀ wọn bẹ́ẹ̀ náwó. Wọ́n pè àwa aláwọ̀ máa wá o. Ẹ̀yin fans wa láwọn máa bá lágbára Ẹlẹ́dùmarè ọba, a ò ní dìde iṣẹ́.
Aláwọ̀ bá. Ayé ẹ múra lẹ̀, ẹ kéwì lọ́sàn yìí. Àdùfẹ́ akéwì lẹ́gbọ́n yẹn. Ẹ àǹtí Àjọkẹ́ láti United Kingdom, àǹtí Àjọkẹ́ láti UK, àwọn ará Amẹ́ríkà máa ń gbégbá orókè o. Wọ́n wá kùn tẹ́ fẹ́ ṣe sí báyìí o, okùn tẹ́ fẹ́ ṣe sí báyìí o. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, ọ̀ya.
Ẹja máa bẹ́tò lọ.
Kẹ́ tó kéwì, ebe yìí lè fẹ́ kéwì lẹ́kẹ̀ẹ́ ó ṣe àwa ni. Tó ẹ̀yin èèyàn, a ti clear nípa ọ̀rọ̀ tewì, èyí tẹ́ bá fẹ́ bẹ̀ kẹ́ pé wá fún. Now, ọ̀rọ̀ Davido.
Èyí tí ó bá dẹ̀ yé wọn ká pé yín.
Èyí tí ó bá tó yẹ yín kan tó pé wá ká tó ṣàlàyé. Ẹ ṣe wáyé gbẹ̀gbẹ̀. Now, ọ̀rọ̀ Davido òun ló wà ń tà báyìí táwọn èèyàn mú hànú bí ìgbà tí bí ìgbà èèyàn bá mú ìrèké, ẹ mọ àwọn ìrèké ńgbà tí àwọn ó ti yé yín, àwọn ìrèké tá a bá gé báyìí, ó ti yé yín. Wọ́n ní Davido ọmọ bàbá olówó, wọ́n ní 2 million tó fún bàbá Mohbad lọ́jọ́ sí, wọ́n lówó kidney ló san. Mo rí fídíò kìíní tán send sí mi, wọ́n send fídíò kejì, wọ́n send kẹta. Ọ̀tọ̀ ní nǹkan tá a kọ́kọ́ fẹ́ sọ nínú first program wa, ṣùgbọ́n nítorí pé fídíò yẹn tó wọlé tẹ̀léra wọn tẹ̀léra wọn, a gbọ́dọ̀ divert tá a fẹ́ ṣe ká gbégbá ọ̀nà bíi fídíò yẹn lórí ọ̀rọ̀ Davido tí gbogbo èèyàn hàn mọ́nu. Wọ́n lóbìnrin kan ló jáde sí social media, wọ́n ló sọ̀rọ̀ lórí program ẹnìkan. Program yẹn, ẹ dákun, ẹ má ti pè wá, ẹ má ti pè wá, ẹ já deliver tá a gbé wá, ẹ já deliver tá a gbé wá. Tó bá ti wá tó time tẹ́ máa pè, a máa wá sọ fún yín pé ah, àwọn UK ti ń rise o, wọ́n ti ń gun àkàbà yẹn lọ bá àwọn US ibi tán wà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, United States of America àwọn náà ṣì wà lókè, ṣùgbọ́n UK ti ń wọ́n ti rise up now. Nọ́ba ní tí ó bá jẹ́ pé Davido ra kidney, wọ́n ló ṣe jẹ́ pé ọjọ́ tí Mohbad kú náà ló fún 2 million. Mo á fọ́ lẹ́ràn, mo ṣẹ̀ṣẹ̀ mú ògì tán time tá à ń sọ yìí ni. Màá rò pé tí n bá tí mú ògì yẹn ni, ó lè má lọ lẹ́nu mi. Ayé gbẹ̀ngbẹ̀.
Òṣùwọ̀n kánà fún mi dòpò ògì yẹn yóò lọ lẹ́nu yìí.
Òótọ́ ni, àmọ́ṣẹ́ ìfún mi dùn kò kọ́ mọ́ ní Ghana. Mo gba fídíò yìí, mo dorí kodò. Kí ló mú mi dorí kodò ni pé kí la ti fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn sí? A gbọ́dọ̀ torí pé a fẹ́ sọ̀rọ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ̀kúsọ. Inú mi ti ẹ̀dùn gbà mo sọ fún ẹnìkan, wọ́n lálàájì àṣírí ti tú. Ah, bá sì jókòó, mo ní bóòlù la wọ́n ní Davido ní ó ra kidney Mohbad o. Ah, ẹ dákun, ẹ máa send fídíò ibi tí Davido ti rà tó gba tó ń yọnu Mohbad báyìí, tó sì fọwọ́ gbà lọ́wọ́ wọn, tó sì sanwó.
Sanwó.
Abala máa send sí mi láìpẹ́. Ah, inú mi ti dùn, mo ní Davido rogo. Nígbà wá di 45 minutes, àfi tó lólólóló ní fídíò bá wọlé. Ìgbà tí màá wo fídíò tá à ń sọ yìí, ó jẹ́ fídíò ọmọ Yíbò kan: "Make una come this thing o, Davido you do this." Ah, ní tó dùn mí jù ni pé lára àwọn fans wa ló send ẹ̀ sí mi. A ti máa ń sọ fẹ́yìn tẹ́ jẹ́ fans wa, táwọn èèyàn bá ń sọ fún yín pé kí ló dé tí ẹ̀ kí fi ń tẹ̀lé rumour, tó bá bí yín pé kí ló dé tí ẹ̀ kí fi ń tẹ̀lé nǹkan tí ò dá yín lójú, ẹ sọ fún wọn pé QH Radio family nìyí. Tó bá wá sọ pé kí ló ń jẹ́ QH Radio family, ẹ sọ fún wọn pé inú ẹbí tiwa lórí rédíò wa, àwọn ò kì í tẹ̀lé information tí ò bá clear. Báwo lẹ́ ṣe ní Davido ló ra kidney? Nǹkan tí àwọn tí a sọ pé wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad, nǹkan tí wọ́n á fi máa mú wa gan nìyẹn. Ó mì pa wa gan fúnra wa ò mọ tá à ń ṣe. Information gidi tá à ń trace láti lè get ẹ̀, ìyẹn ṣì wà bẹ́ẹ̀. Àwa ń bá wọn sọ ọ̀rọ̀ tí ò exist. Davido ló ra kidney.
A máa distract ara.
Kí ló fẹ́ fi kidney ṣe? Ṣé ẹ rí bí ó ti ra kidney? Wọ́n ní torí kó fún bàbá Mohbad lówó, ṣó tí wàá dáṣe wọn lówó dáràn? Tí ò bá dẹ̀ tún fún wọn lówó, wọ́n á ní Davido lówó kò tún fún wọn. Ẹ̀yin fans wa, àwa ò sọ pé káwọn èèyàn má máa gbé rumour káàkiri. A máa rán ilé tí ọ̀rọ̀ kan, òun ní ọ̀rọ̀ ìgbà tí wọ́n sọ pé Wùmí ti ń sá lọ sí Canada. Bí àwọn kan ṣe fi kọ́ disturb wa náà nìyẹn pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Wọ́n lẹ́nu border ni wọ́n ti mú Wùmí. Mo ní border báwo? Ṣé border náà ń gbà lọ Canada ni? Ṣé bí airport ni? Wọ́n ní àwọn làwọn tiẹ̀ mọ bó ṣe jẹ́ mu. Ẹ má máa tẹ̀lé ọ̀rọ̀ wọn ni wọ́n pé. Ẹ máa jẹ́ kó hàn lára ẹ̀yin fans wa wípé QH Radio member nìyí. Lọ́dọ̀ tiwa, a máa ń fi ìbẹ̀rù Ọlọ́run, a máa ń fi sí ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ. Ló fi jẹ́ pé nǹkan tí ò bá dá wa lójú, ó máa ń ṣòro díẹ̀ ká tó máa sọ, á lè díẹ̀ ká tó sọ, because èèyàn làwa náà, àdẹ̀ní fẹ́ ká parọ́ mọ́ wa. Kẹwàá ní Davido ló ra kidney, kí ló fẹ́ fi ṣe? Ẹ̀yin fans wa, ẹ má bá wọn tẹ̀lẹ́nu lórí ọ̀rọ̀ yẹn. A máa ṣojú òpó lẹ̀. Tèmi ni mo sọ yẹn ṣá, tèmi ni mo sọ yẹn o. Wọ́n ní wọ́n pé ṣé àmúgbà tọrọ CCTV ló ń gbòòrò, àwa la fààyè padà pé kò ń ṣe rí wọn ní tẹ́rí yẹn, wípé wọ́n edit ẹ̀ ni. Ìgbà tọrọ Wùmí jáde tán ni ẹ bá wa pariwo, ó ti ń sá lọ báyìí o, àwa la fààyè padà pé kò lè lọ sẹ́ni wẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, tọ́dọ̀ tèmi nìyẹn. Ẹ̀yin wá lè ní èrò ọkàn tó yàtọ̀, àyè gbẹ̀ngbẹ̀ lè ní èrò ọkàn tó yàtọ̀ lórí ẹ̀. Tó ojú wo lẹ́yìn firi?
Ẹ ṣe, olóòtú.
Ẹ jáwé ẹ̀kọ́.
Lérò ọkàn tó yàtọ̀.
Ẹ jáwé ẹ̀kọ́ kan sí.
Nígbà tí wọ́n bá sọ wípé Davido pé òun ló ra kidney, ṣé irú àwọn ọ̀rọ̀ báyìí, olóòtú, lálàkọ́kọ́, gbogbo ẹ ti gbó bára lórí social media. Ó yẹ ká kọ́ bẹ̀rẹ̀ wa léèrè wípé ǹjẹ́ ṣé ìdùnnú bàbá Mohbad, ṣé ọ̀rọ̀ tá máa dùn bàbá Mohbad nù, ṣé àfi ń kún
ìbànújẹ́ ẹ̀ ní àbá bẹ́ẹ̀ ni.
Àbí àfi ń kún, ṣé àfi ń kún dùnú ẹ̀ ní àbí àfi ń kún bànújẹ́ bàbá Mohbad? Nígbà tó bá ń rí lórí social media wípé
Kidney ọmọ tó kú.
Wípé Davido ló ra kidney ọmọ tó kú látàrí owó tó fún bàbá Mohbad, kí ló dé táwọn èèyàn ṣe, kí ló dé táwọn social media ò ṣe jáde kan sọ wípé owó tí wọ́n fún ya Mohbad o látàrí pé kidney ọmọ Mohbad, kidney Mohbad? Ǹjẹ́ àwọn tí wọ́n ń ṣerú nǹkan báyìí, ṣé tiẹ̀ jókòó tiẹ̀ fọ ìṣẹ́jú kan tiẹ̀ rò pé Pé à ọ̀rẹ́ tá à ń sọ yìí, ó mọ̀ ní bàbá láàyè, ipò ni bàbá ẹ̀ wà látìgbà tọmọ ẹ̀ ti kú títí dàkókò yìí.
Be just one minute.
Ṣé ní gbogbo àwọn tó ń pè lórí program tó ń sọ pé àwọn ọkùnrin Mohbad ó dùn àwọn, àwọn ò lè sùn, ṣé báwọn tí wọ́n tó ń pè wọlé ni ẹ̀ tí wọ́n kàn ń gbọ́ orin ẹ̀ tí wọ́n á rí rí?
Ẹ má tí ì pè wá sẹ́, ẹ má tí ì pè wá, ẹ má tí ì pè wá.
Ẹ jẹ́ ká wo situation tí bàbá ẹ̀ máa wà.
Ìyẹn bàbá tó bí Mohbad fúnra ẹ̀.
Bàbá Mohbad strong o, ẹ mọ̀ ní àpárọ̀ tara wa. Ọ̀tọ̀ ni pé ọmọ kú, tẹ́lẹ̀ ti gbà fọlọ́run pé wẹ́ ọmọ ti kú wọn lọ kẹ́mọ̀ tó ti sin Mohbad ni, bàbá yà ti bẹ̀rẹ̀ life rẹ̀, á ti máa bá life rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àgàgà kọjá pé wọ́n tiẹ̀ wúkú ẹ̀ rárá.
Òun náà mo sọ pé ìgbà tó kẹ́ ti sí yẹn, ṣùgbọ́n lẹ́nu pé wọ́n á wó ku ẹ pé
Bí ìgbà tó wú tó wà lára olúwa ẹ̀ jáde ni.
Bẹ́ẹ̀ kí wọ́n ṣe ìwú kan tó wà bàbá yẹn jáde. Mo lè máa ń sọ ohun gbogbo àtàwọn sọ̀rọ̀ ẹ pé kákan imagine pé bàbá yẹn jí ojókòó, ó wá ń wo fídíò Mohbad lórí TV.
Ah ah, ìbànújẹ́ ńlá ni.
Ṣé wọ́n máa pàtẹ́wọ́ pé Messi score goal?
Irọ́ kọ́ nípa orí ẹ̀ láìláì, ìbànújẹ́ ńlá ni.
Tí Davido bá fún bàbá Mohbad lówó, ó léwu kó fún bàbá Mohbad lówó látàrí pé olórin lòun náà.
Àti pé àwọn burial arrangement kọ̀ọ̀kan máa fẹ́ wáyé.
Àtẹ̀tí tìtọ̀ ọ̀rọ̀ kan rí ń bì wípé nípa ọ̀rọ̀ Davido náà nígbà yẹn, tí mo rántí nǹkan tí mo sọ wípé Davido tó bá fún bàbá Mohbad lówó tó fún ₦10 million, òun náà ti wo rẹ̀ pé òun tó ń jolo, tó ń lówó, tó ń lókìkí, iná ọmọ ti jó òun náà rí. Òun dẹ̀ mọ́ situation tó ń là kọjá ń gbà yẹn.
Lóhun tóun tiẹ̀ jẹ́ olówó.
Tó ń jẹ́ olówó, òun tó wá jẹ́ ọmọ bàbá olówó, ọmọ tí iná ọmọ jó òun. Àmọ́ ìgbà tí Davido fi kó lórí social media tí ò tiẹ̀ sọ nǹkan kan mọ́.
Ó off lórí social media.
Ó wá lè jẹ́ pé nǹkan tó náà rò nìyẹn pé ah, Davido, Mohbad, ó mọ Mohbad, epo lórin ni, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ rí pé Mohbad kú. Ó wá wo situation yẹn pé ah, situation wo ni bàbá yẹn máa wà, bàbá tó yẹ pé ọmọ tí ó ń tọ́jú wọn náà nìyí.
Ló ti kú yìí, ohun tó ń lówó gan tọmọ òun tó kéré.
Tọmọ tó kéré o.
Òun mọ bó ṣe rí lára.
Ọmọ tí ọmọ kékeré ni o, òun mọ bó ṣe rí lára, ká tó sọ pé ọmọ tó ń tọ́jú bàbá ẹ̀ tó wá kú.
Ó lè jẹ́ pé látàrí ilé ní Davido ṣe kí ni ló yẹ send owó sí wọn.
Pé torí àwọn burial arrangement tó bá fẹ́ wáyé.
Tí ọkọ̀ délé ìmúná.
Ẹ máa fi ṣe àwọn tó bá yẹ kẹ́ ẹ fi ṣe.
Ṣùgbọ́n ká wá wo àwọn tó wà lọ́dẹ̀ dìde lórí social media ní ìsìn ipe ó ra kidney àti intestine, ṣé Davido fẹ́ fi tó lé ní àbò fẹ́ fi kún tiẹ̀? Ìgbà tó wà máa sọ̀rọ̀, tó bá máa sọ̀rọ̀ wá ni pé bí wọ́n fẹ́ fi ra kíní kan ni, wọ́n fẹ́ fi ra, bí wọ́n fẹ́ fi ra fíìmù ni, wọ́n fẹ́ kíní kan.
Ṣé Mohbad ń ṣiṣẹ́ fún Davido ni?
Tó bá lọ ra ètò àlọ́ ra kíní kan tó tọ́ tó lọ fi ṣoògùn, yóò bá mú orin kọ, kò sẹ́ni tí ó gbọ́.
Àbí kò sẹ́ni tí ò gbọ́.
Tí ó bá mú orin kọ, kò sẹ́ni tí ó gbọ́. Ṣùgbọ́n àwọn social media, àwọn tó ń handle social media, àwọn bloggers, àwọn nǹkan tó máa ń gbé kiri tó fi ń convince àwọn èèyàn ló pọ̀ jù. Ká má máa distract àwọn èèyàn lọ́nà mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ focus lórí pé àwọn sáfẹ́ gba justice fún Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n á gbọ́rọ̀ kidney jáde.
Ẹ àkàpọ̀ gbogbo wa àbá tó máa wo ọ̀rọ̀ kidney pé Ìyẹn la tó wáyé tó lọ ra kidney látó máa rán.
Pé wáyé tó lọ ra.
Ẹ má tẹ̀lé fake information ẹ̀yìn yẹn wa. Lọ́dọ̀ tiwa là ń sọ ṣá. Ìgbà tó bá tó àsìkò tá a bá ṣojú òpó lẹ̀, bó bá ṣe lọ́dọ̀ tí tó bá yẹ kó dáa ká máa gbé kiri pé Davido lọ ra kidney Mohbad, ẹ̀yin lè jẹ́ ká mọ̀, because àwa rí i pé kò sí evidence kankan yàtọ̀ sí pé wọ́n ní obìnrin kan pè lórí fóònù, ó dẹ̀ ń sọ pé Davido ra kidney. Ọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn náà.
A lè sọ pé bí wọ́n torí pé àwọn kan ti gbàbọ̀dé látàrí pé wọ́n ń ṣe investigation lórí ọ̀rọ̀ àwọn tó pa Mohbad àbí tí wọ́n pa Mohbad, pé a lè sọ pé torí pé bí àwọn kan gbàbọ̀dé ń bẹ̀. Àwa ní sọ pé bí wọ́n torí pé mọ́ṣúárì tí wọ́n ẹ̀ bá ẹ̀ Mohbad sí, bóyá wọ́n á gbàbọ̀dé mẹ́rin tó tọ́ pé wọ́n á máa ta pàtì ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ àbí wọ́n á máa ṣe lé àbí ṣe tọ̀. Kí ni wọ́n fẹ́ fi kí ni Mohbad ṣe? Sẹ́mo yòókù tí wọ́n gbé sínú mọ́ṣúárì tí Mohbad wà ní? Ó ṣe wá jẹ́ pé kú Mohbad nìkan náà fẹ́ ra kí ẹ wọ́n fẹ́ ra Kidney tiẹ̀.
Kidney tiẹ̀.
Davido, gbogbo ara tí wọ́n Davido ti pẹ́ kí ṣe òyìn pé ó máa ń help àwọn èèyàn, ó máa ń fún àwọn èèyàn ní nǹkan, ó máa ń fún wọn lówó. Gbogbo alámọ̀ Davido bẹ́ẹ̀. So nígbà tí news jáde, nígbà tí Mohbad kú recently, gbà yẹn tí wọ́n ní Davido fún bàbá Mohbad ní ₦2 million, ìgbà tá a ṣe discussion mi sọ pé kò jọ èmi lójú, torí pé Davido máa ń ṣe bẹ́ẹ̀ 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 jù báyẹn lọ, àti látàrí pé bóyá tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad tó ti ṣẹlẹ̀ sóun náà rí, òun ló mú láti jáde tó fi ṣe tó ṣe.
Tó dẹ̀ mú bàbá yìí ò ṣe tó lówó.
Lápò ọ̀dọ̀ tèmi ni ẹlòmí lè sọ pé bóyá ó fẹ́ fi jẹ́ korúkọ ń jáde ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmí lè sọ bẹ́ẹ̀. Ẹlòmí lè sọ wípé nígbà tí Mohbad wà láyé, sẹ́nà ti bàbá ẹ̀, ìgbà tó wá kúrò fún bàbá ẹ̀ lówó. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ní reason tiwọn láti sọ tán sọ.
Ẹni tí yóò dẹ̀ sọ pé Davido ra kidney, ó ń tàn láti fún wa ní ẹ̀rí pé bóyá òun wà ń bẹ̀ àbí bóyá wọ́n gbé sínú báàgì wọ́n dẹ̀ rí Davido ńgbà tó wá gbà.
Àdéhùn dídé olóòtú, edit wọn máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Edit wọn máa picture kan sí fídíò kan sí picture kan.
Ṣé ẹ̀dẹ̀ àbáwò kò sí Bóyá bí tí yẹn ti ọlọ́dẹ̀ wá ṣe bí ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n lè gé ibi tí Davido ti dúró, wọ́n wá gé ẹ̀yìn yẹn. Jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra, because nǹkan tó ń dùn wá òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò ń ṣe nǹkan tákàn àmọ́ tó fi dà tí àtẹ̀ṣe wa tó máa lọ síbòmíì, kidney látó máa lé káàkiri ń sìn.
Àtẹ̀sẹ̀ wọn tẹ̀lé lọ síbòmí, orí justice for Mohbad.
Àwọn kan wà tó jẹ́ pọ̀rọ̀ kidney yẹn náà tó ń gbé kiri ń sìn báyìí. Ibi tá a bá justice yẹn dé, àwọn míì tó ti divert, kidney náà tó wá káàkiri. Ṣé a fẹ́ lọ gba kidney ló wà ní?
Táwọn tó lápá àbòmí, bóyá ó lè jẹ́ sector látọ̀dọ̀ àwọn Wùmí pé kàn fi distract social media.
Pé kẹ́nìkan tó lọ ju ọ̀rọ̀ kidney síta.
Tó ń lọ lọ́wọ́ ni pé báwo ni Prime Boy àti Spending ṣe máa jáde láti wá ṣe Christmas inú ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni. Akàtúgbọ́rọ̀ kidney.
Ọ̀rọ̀ kidney ló jáde. A lè sọ, ó lè jẹ́ pé ara fans látọ̀dọ̀ Wùmí, ó lè jẹ́ láti ṣáìdì wípé kí lọ sanwó fáwọn bloggers kan pé kan sọ pé Davido wà ra kidney láti jẹ́ kí mindset àwọn ọ̀pọ̀lọpọ̀ kó tún ṣíkù lórí ọ̀rọ̀ Spending àti Prime Boy.
Tí yóò bá jẹ́ pé àwọn èèyàn mọ̀ tán ṣe, ẹnìkan ṣe máa jáde pé Davido lọ ra kidney tá a dẹ̀ máa believe? Èèyàn ṣe máa jáde kàn fẹnu sọ fún wa pé Davido lọ ra kidney?
Olóòtú, ẹ̀yin lè má believe, èmi lè má believe, àwọn tó ń gbọ́ wá lè má believe, but tá a bá lọ wá bẹ́ẹ̀ ẹ̀ comment section fídíò tí wọ́n ń gbé kiri yẹn, ẹ máa tó ń believe.
Ọ̀pọ̀lọpọ̀ ló believe. Níta sọ gan nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ló ń believe ọ̀rọ̀ yẹn.
Ìbẹ̀rẹ̀ lómi àti máa sọ pé so àwọn kan tó ń rà ní tó fi ń ní fame, àwọn tó fi ń kówó jọ, iṣẹ́ wo náà ń ṣe igbá àwo.
Ẹ̀yin fans wa lọ́dọ̀ tí wọ́n bí, ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má máa tẹ̀lé. Kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹnìkan ṣe lè kàn jáde kó máa sọ fún yín. Ẹ̀yin fans wa gbọ́n ju gbogbo àwọn yẹn lọ náà. Kẹ́nìkan wá jáde kó máa sọ fún yín pé Davido ra kí ẹgbọ̀rọ̀ níbo ta ló fẹ́. Ẹnìkan jáde, ó kàn fẹnu sọ fún wa, àádẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ tó sọ. So possible? Kò sọ̀rọ̀ ńbẹ̀ yẹn lọ́dọ̀ tèmi ni o, lọ́dọ̀ táyé bọ̀bọ̀ nìyẹn o. Ẹ̀yin tẹ́ jẹ́ fans, ó dá ẹ ti kò já síjú òpó lẹ̀, torí ibi tí ààyè tó parí ọ̀rọ̀ sí òun ni pé ṣé kìí ṣe pọ́rọ̀ yẹn tó lè jẹ́ sẹ́tọ̀?
Ó lè jẹ́ sẹ́tọ̀ pé láti divert àwọn mind àwọn èèyàn kó lórí Prime àti Spending.
ọmọ tó ṣẹlẹ̀ Ìwọ lọ pè sórí program báyìí.
Yes.
Kó dákọ kidney, wọ́n kò tí mọ̀ pé àwọn èèyàn.
Wọ́n ní kẹ́tà kọ kidney, kó emphasize lórí pé Davido, ẹ má gbàgbé pé ó fún bàbá Mohbad ₦2 million. Ṣé bàbá Mohbad kan náà fún lówó? Wọn fún yà Mohbad lówó ni.
Ẹ̀lú, ẹ̀ka àsán o, àbáàrọ̀ ni o.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun mà.
Àti Amẹ́ríkà lèmi ti ń pè o.
Ẹ káàbọ̀, ẹ̀yin Amẹ́ríkà tẹ̀ ń gbégbá tẹ̀ ń lead àwọn UK.
Ẹ àwa náà la máa máa lead, àwa la máa máa lead, yeah.
Ẹ ṣeun mà.
Nǹkan tó jẹ́ káwọn ará UK ní opportunity ni wípé torí time difference tó wà láàrin wa, 6 hours ló wà láàrin wa pẹ̀lú Ghana. Nǹkan tó ṣe ní opportunity yẹn
Ẹ dẹ̀ ti gbà, ẹ ti gbà nǹkan yín sìn.
Mọ́ wọn lọ́wọ́.
Ẹ ti ń tètè jí láàárọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ dẹ̀ kú ọgbọ́n.
Ẹ wo ọ̀gá.
Ayé bọ̀bọ̀, ayé gbàǹgbà.
Ẹ ṣeun mà.
Àyè gbẹ̀gbẹ̀.
Mo kẹ́yìn náà, ayé gbẹ̀ngbẹ̀, ayé tó tóbi.
Tẹ́ ẹ bá ti fẹ́ kéwì kẹ́ ẹ pè wá o, eléwì ti wá o.
Ah, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Àdùfẹ́, mo kí yín o.
Àdùfẹ́ náà kí yín mà.
Ẹ káàbọ̀.
Ẹ bá wa dá sọ̀rọ̀ tá a gbé wá láàárọ̀ yìí o.
Ah, ok, yeah, òun náà ni, torí ẹ̀ náà ni mo ṣe pè. Ṣe rí nǹkan tẹ̀mí kan fẹ́ sọ ni pé tẹ́ bá rántí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, ayé bọ̀bọ̀ ti sọ, wọ́n ní ọ̀rọ̀ yìí a sì máa ṣe ha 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 ha.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ti ń ṣẹlẹ̀ báyìí sí, òun ló ń ṣẹlẹ̀ báyìí sí. This is common sense, common sense lélẹ́yìí. Ṣe rí ọ̀rọ̀ yẹn kò ní liver, so a ní láti gbàgbé nígbàgbọ́ ọtí rárá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó possible ṣá? Ṣé ó possible wípé Davido ó fẹ́ ó ra kidney Mohbad?
Kidney.
Ṣé yẹn ni ọ̀rọ̀ tá à ń sọ àbí yẹn ni justice tá à ń wá fún Mohbad?
Àbí?
Kò make sense. Ṣé nítorí pé ó dẹ̀ ti kó 2 million sílẹ̀, so does that mean pé ó fi ra kidney Mohbad ni? Nǹkan tó ń ṣe kó 2 million sílẹ̀ ni pé nítorí pé wọ́n ní nígbà tí ó kú, tí Mohbad tó ṣaláìsí, tí gbogbo àwọn tó wà nínú ilé wà bẹ́ẹ̀, tó dẹ̀ ń sọ yìí pé wọ́n náà wọ́n ṣe máa sí kinní kan kinní kan, pa wà ń bẹ̀. Wọ́n ní Àdàrósà sọ pé kò sí owó lẹ̀.
Owó.
Wọ́n ní nǹkan tó mú pa nìyẹn tó ṣe pé Davido, tí Davido fi send 2 million, bàbá Mohbad ló fẹ́ send ẹ̀ sí, bọ̀ bàbá Mohbad ní kó send ẹ̀ sí Darosha pé because òun ò lè gbà á.
Darosha.
So èmi wá mọ bí 2 million ṣe wá di pé ó ra kidney. Common sense lélẹ́yìí now, this is common sense. I mean, èmi ò mọ why táwọn èèyàn wa máa ń think bẹ́ẹ̀ yẹn. Why do we have to think like that? Eh? Ara wọn ṣe máa ń create problem, tó ń ṣe máa ń create problem. Well, kò jẹ́ nǹkan tèmi rí sí nǹkan tó wà nílẹ̀ o.
Ẹ ṣe mọ, àǹtí Abímbọ́lá, ẹ ṣeun.
Ẹ máa bí ètò lọ.
Ẹ ṣe mọ.
Yes sir.
Ètò wa fọ́nì ni pé kí ló dé tí wọ́n sọ̀rọ̀ kidney yẹn ní time tó ṣe kówó yẹn sílẹ̀?
Time tó kówó sílẹ̀, ó ṣe jẹ́
Ó ṣe wá tó jẹ́ ẹ̀sìn after 3 months.
Wọn sọ lọ́któbà, wọn sọ ní November.
Ó ṣe wá jẹ́ sìn, ó ṣe wá jẹ́ sìn.
Mo sọ pé tabatu lápá apá àbòmí, ẹnìkan lè sanwó fún àwọn bloggers pé kán lọ distract mind àwọn èèyàn, pé kán lọ mọ́rọ̀ Davido jáde.
Tọ́ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ pé ó rí bẹ́ẹ̀, ìgbà tó ti san owó yẹn, tó ti kówó yẹn sílẹ̀ náà lọ́yẹ̀ kan sọ pé ẹ má gbowó yẹn, owó kidney ni o. Kò ẹ lọ́ ẹ káàsán mọ́.
Ẹ̀lú, ẹ káàsán, Aláàjì.
Ẹ ṣe mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́, Aláàjì Hamzat.
Yes ma, ẹ ṣe mà.
Mo kí àǹtí Àdùfẹ́ o, Léwì. Mo dẹ̀ kí ayé gbẹ̀ngbẹ̀, ayé gbàngbà, bàbá olóyè tuntun.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun. Àwa nìyẹn.
Ọpọlọ yóò
Àmì àmì mà.
I appreciate you all.
Ẹ ṣeun mà.
Ẹ wo, gbogbo wa appreciate yín ju bẹ́yìn fúnra ara yín ṣe mọ̀ lọ.
Ẹ ṣe mà.
Ayé ẹ ti sọ tẹ́rí distraction ní Aláàjì. Ẹ wo àwọn tí wọ́n ẹni wọ́n pè yín tẹ, àfi tó bá jẹ́ pé ẹ mọ̀ wọ́n bọ̀, tó bá yẹ pé kàn pè yín tẹ́ ẹ mọ̀ wọ́n, oríṣiríṣi Nǹkan ni wọ́n ń gbé dìde tó fẹ́ máa fi máa jẹ́ kí a máa gbàgbé ibi tá à ń lọ. Ṣẹ́rẹ́ ni tó bá gbé nǹkan kaná kì í wòran, ẹni tó bá dẹ̀ ń wò kì í wò. Ibi táwa ń lọ ní kẹjẹ́ ká dojúkọ.
Kì í wò.
Owó tó ní Davido gbé kidney ṣẹ́rí kan tún ti ń rí mi. Máàlù kan máa ń pè mí, mo ti gbàgbé máàlù yẹn, mo dẹ̀ máa ń rántí orúkọ ẹ̀. Ó máa ń pè yín orí program náà ni mo ti mọ̀. Ó ní tó bá tún yẹ ọ́ dẹ̀ tún máa gbọ́ mi. Ṣé mi kan náà tún gbé bẹ́ẹ̀ láàárọ̀ yìí?
So
So ó ṣe rí Wizkid, wọ́n ní ó láwọn kì í fún wọn lówó. Davido tún ti fún wọn lówó, tún ti dáràn.
Ó tún ti dáràn.
Ṣé rí ibi tá a máa fi gbogbo òkú if peradventure tí èmi believe pa àrí justice gbà, ó lè pẹ́, ṣùgbọ́n if peradventure tá a bá rí gbà, ṣe rí àwọn nìyí, Ọlọ́run nìyẹn, nítorí pé at least tension yẹn ti ń lọ díẹ̀díẹ̀, ó ń lọ́lẹ̀ díẹ̀díẹ̀ lára wa, bẹ́ẹ̀ nítorí pé wọ́n postpone court date, but àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi síbẹ̀, camp àwọn Wùmí náà ti ń ṣe iṣẹ́ yìí. Tí ò bá dé, Ọlọ́run má fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wa lẹ́nu o. Bí ò dẹ̀ ń ṣe camp àwọn ọ̀bàyéjẹ́, àwọn tí ó jẹ́ ọlọ́lá tó nílò alágbára, wọ́n pera wọn lálágbára, àwọn náà ń gbé oríṣiríṣi dìde to distract us. Ṣùgbọ́n Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwa abiyamọ tá a dúró ní tòótọ́.
Àmín.
Even Yèyé Kúdí tí wọ́n ní ó máa ń gbé kinní jáde, ẹ gbogbo fẹ́rí gbogbo ẹ ti aláàjì, inú yín ni kẹmọ̀ ẹ, mi ò mọnú ẹnì kejì mi. Inú yín ni kẹmọ̀. Ṣẹ́rí ayé bọ̀bọ̀ tí gbogbo wa ń sọ is because he's a straightforward person. Bẹ́ẹ̀ kẹ̀, Ọlọ́run ni kí gbogbo wa bẹ̀rù. Ènìyàn bìbí yòóyàn. Àǹtí tó sọ̀rọ̀ láti Amẹ́ríkà, ẹ ṣọ́ra yín. Kí lẹ ní ìpè torí 6 hours ẹ gbà lọ́wọ́ UK?
Ẹ tiẹ̀ wá mọ tó ń ṣẹlẹ̀, ẹ mọ tó ń ṣẹlẹ̀ mà.
Àwọn UK ti di.
Ṣé ẹ gbọ́ mà?
Máa ń ṣe owó òògùn.
Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ sí ni pé United Kingdom ti gba kinní yẹn padà o.
A ti gbà á.
Ẹ ti gbà padà báyìí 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 báyìí.
Tó bá ń fẹ́ nǹkan kí pé kí UK máa sùn, á sùn. Ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ ẹwọ́rú èmi sìn, mi ì tí ì pè mí ẹ̀pẹ̀ lánàá, mi ì pè bẹ́ẹ̀ kẹ́mi ìkúrò di rédíò mi. Mo kàn ń wò wípé what is this? Akọ̀ rigmarole, akọ̀ rigmarole. Máàlù kan náà máa ń sọ̀rọ̀, mo rò pé bóyá Amẹ́ríkà bí UK náà ló ti ń pè. Very very honest man. Wọ́n dàbí pásítọ̀, wọ́n máa ń láwọn ò kì í ṣe pásítọ̀, bò gbogbo ọ̀rọ̀ tó ń sọ ló ń ṣe. Gbogbo èèyàn ẹni wọ́n ní àtúmọ̀ gbọ́ mi, ṣé mi ìkànnì tún gbé dé yìí, wọ́n tún gbélé wa lọ́wọ́.
Ìmí ni.
Ṣùgbọ́n àwa lápò máa gbọ́ láti fi máa kọ́ ọgbọ́n ká fi mọ̀ pé ṣáyé náà rè. Mo ẹnìkan fi kinní kan wọ̀n mí lánàá, ìyá Àṣàkẹ́, very pretty woman. Àṣéǹgbà tí ọmọ ẹ̀ wá sí O2, aṣọ wà ń bẹ̀. Ṣe rí tábàrí bó ṣe dress, ó pretty. Mi mọ̀ pé yẹ ọmọ yẹn tọ̀ yẹ bó ti yá tiẹ̀ pupa. Sọ̀rọ̀ mi yé yín? Ẹni tó fa gbogbo eléyìí ni ìyá Mohbad. Ẹ jẹ́ ká fi blame game lẹ̀ kí Ọlọ́run dá wa láre.
Bẹ́ẹ̀ ni mà.
Àtẹni tó ra kidney, tó bá jẹ́ tòótọ́ náà ra kidney, àtẹni nígbà tẹ́ ti ń sọ, tẹ́ ti pọ́n orí adé, orí adé o, orí kinní kan o, ṣé wọ́n jáde? Ṣọ́ jáde? Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká máa wò ó, káwa kàn máa kọ́gbọ́n, nítorí ìgbà míì kírú ẹ̀ máa ṣẹlẹ̀, kí gbogbo abiyamọ lè mọ̀ wípé tó bá bímọ ológo, sàn jẹ́ ẹ, kó sàn jẹ́ ẹ, kó dúró, torí béèyàn bá wòran, Ọlọ́run ọ̀bọ̀ kó wòran lọ. Ẹ máa gbé tó bọ̀ ayé gbẹ̀ngbẹ̀. Ẹ bá mi kí DJ Babs ni wọ́n ti sọ di DJ Baptist.
Àgbà mà.
Ẹ ṣeun. Ìròyìn yàjòyàjò tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn United Kingdom, àwọn ìlú ìyá Ṣàlí, wọ́n ti padà wà lókè téńté tábìlì o. Wọ́n ti ń lead the US padà pẹ̀lú 3 points. So 3 points, àwọn UK tó ti gba nǹkan wọn padà báyìí o. Ṣùgbọ́n US sì sọ pé àwọn sì bọ̀ wọ́n làwọn wẹ̀ lọ́wọ́ ní ipa àwọn òsì nígbà ẹ̀rọ ẹ̀ka àsán máa àbọ̀rọ̀ àbárọ̀ ni.
Ẹ káàsán o, UK lèmi ti ń kọ́ lò.
Ara UK wọ́n lẹ́ẹ̀ tó ti gba nǹkan yín padà, ẹ̀ tó ti gba position yín padà o.
Mo ti sọ fún yín, gbígún ló lóko ni, gbígbàkúté ni.
Ẹ ṣe mọ̀.
Ètò ìbílẹ̀ la wa. Ají Mighty, mo kí yín o.
Ẹ ṣé mà.
Mo kí everybody.
Yes,
Mo kí ẹnìkẹta yín o, ọ̀kan làwọn ìyá eléwì.
Yèyé eléwì.
Ẹ ṣe gan, ọ̀kan làwọn ni o. Ẹ ti rí pé football team la ní àti wá nìkan sí tó wá láàyè. Lágbára Olúwa, àádẹ́ sọ fún gbogbo àwọn tó wà ní UK náà, anybody tó bá fẹ́ ṣayẹyẹ, wọn á máa pè yín. God bless you. Ẹ ṣe gan. Ṣẹ̀rí, wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lówùúrọ̀,
A padà ṣe lálẹ́.
Á ṣe lọ́jọ́ alẹ́. God bless you, my dear. Nígbà tí Davido fún wọn lówó yẹn, mo sọ lórí program kan, mo ní ìyẹn kọ́ ló kàn. Honestly, tó bá tiẹ̀ jẹ́ pé fẹ́ donate owó nílùú yìí, téèyàn bá kú, ẹ wo gba COVID yẹn tí àwọn ọmọ mi tí màmá wọn tó kú torí nọ́ọ̀sì ni, wọ́n ṣí àkáǹtì fún woman yẹn ni. Everybody tó ń donate, ẹ lè believe pé àwọn ọmọ wa tàbí sílùú yìí, wọ́n máa ń support ara wọn badly, wọ́n máa ń wá ara wọn because ṣe mọ̀ pé school kan náà lọ́jọ́ lọ, uni kan náà lọ́jọ́ lọ, so wọ́n máa ń cling. Tẹ bá rí iye tó ń raise ní àwọn ọmọ tàbí sí fún woman yẹn, ìgbà tí mo rá àkáǹtì yẹn mi gan, mo lanu báyìí, mi ò lè panu dé. Nǹkan mo sọ day one ní mo lórí platform kan, mo ní ó yẹ kán ṣí àkáǹtì fún Mohbad ni. Gbogbo àkáǹtì ẹ̀ tí ó dẹ̀ ti ṣí, ó yẹ kán close ẹ̀ because èèyàn bá ti kú, nǹkan tó ń ṣe nígbà yìí nìyẹn. I said it on that program that day yí pé Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ̀bi. Tó yẹ yín, ẹjọ́ ń tirọ́ náà, ṣé kò tí wàá fẹ́ máa jẹ̀bi báyìí?
Bẹ́ẹ̀ni, ó fowó lẹ̀, ó fowó lẹ̀ dáràn. Ojú àánú ló ṣe, ó ti fẹ́ di bí báyìí.
Ṣé kò ti fẹ́ máa jẹ̀bi báyìí? Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ kò ṣe, kò ní jẹ̀bi.
Kò tiẹ̀ ní ṣe.
Tó bá dẹ̀ jẹ́ pé méjì yẹn, èmi náà gbọ́, ó ní kó sue òun. Ẹjọ́, tó bá fẹ́ sue ẹ̀, abroad ní kó sue ẹ̀, kó má sue ẹ̀ ní Nàìjíríà. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ kò lọ́wọ́ níbẹ̀, ó dẹ̀ fẹ́ sue ẹ̀, kó gbé wá sí abroad, because tó bá sue ẹ̀ nìyẹn ní Nàìjíríà, wọ́n máa dọ̀wọ́ bò, wọ́n máa lo agbára ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni, kó má sue ẹ̀ ní ibẹ̀ yẹn, kó fi dá àwọn èèyàn lójú pé òun ò lọ́wọ́ níbẹ̀. Ìyà tó bá dẹ̀ yẹ kó fi jẹ ẹni tó purọ́ mọ́ yẹn, ṣé wọ́n fún ìgbà yẹn, they don't take that thing lightly. Nàìjíríà la ti ń take bully lightly.
Àwọn èrè ẹ̀kẹ́ parọ́ lọ́dọ̀ ti yín.
No, in fact, assault and bully, they take it very seriously. Nǹkan tó dẹ̀ fi ṣe àwọn òfin wọn lù yìí nìyẹn, because ọmọ yìí pé domestic violence ó ti pa ọ̀pọ̀lọpọ̀ family wọn. So yẹ yìí, but Nàìjíríà kò sófin, bófin dẹ̀ wà, wọn ò tẹ̀lé ni, we don't know. So tí Davido bá fẹ́ ṣe dáadáa, ẹ kó sue ẹ nìyẹn, but kó má sue ẹ ní Nàìjíríà, kó sue ẹ ní abroad. Kẹ́ni ẹ̀dẹ̀ oníyẹn dẹ̀ tún boast, ó lóun ti ready tó bá fẹ́ sue òun. Can you imagine?
Ẹlòmíì fẹ́ popular gbà mí, ẹlòmíì máa fẹ́ popular pé àti Davido bá jẹ́ fi lè sú òun, ayé òun ti dáa.
Irú popularity wo nìyẹn?
Ṣe ẹgbẹ́ ẹlòmíì wà?
Wá ìdí yẹn fẹ́ bá orúkọ èèyàn jẹ́.
Ẹlòmíì wà, á rò pé etí Davido bá fi lè sú òun, ayé òun ti dáa, tó bá fi lè bá Davido jà, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èèyàn lè burúkú. Ẹ wo ike tó ra organ last time, ẹ wo bó ṣe treat case ẹ̀ níbí báyìí.
Ẹni pọ́nlá kó jọ́dọ̀ yín, ọlá kó jẹ́ ọ̀dọ̀ yín, wọn rí bùmọ́lẹ̀.
Òun and my dear, nǹkan tí mò ń sọ nìyẹn pé tó bá fẹ́ sue woman yẹn, kó má sue ẹ̀ ní Nàìjíríà, because tó bá sue ẹ̀ Nàìjíríà, wọn á nítorí pé ó lórúkọ ni, ó lówó ló fi fọwọ́ bò mọ́lẹ̀. Kó sue ẹ̀ ní abroad, kó sue ẹ̀ ní abroad, ká wá fi ojú ẹni tó ń purọ́ hàn. Nǹkan tó fi ń jẹ́ káwọn èèyàn máa ṣoore nìyẹn. Grandmother máa sọ pé oore níwọ̀n, oore níwọ̀n, kéèyàn máa ṣoore níwọ̀n. There's one time tèmi náà máa ń send owó sílé. Ṣé bá mọ̀ nǹkan tó sọ, wọ́n ní owó tí a máa tèmi máa ń send yẹn pé mo fi ń ra ògùn àwọn ọmọ tí mò ń help ni. Èmi dẹ̀ ṣe tinútinú ni. Oògùn mi lèmi dẹ̀ ń lò. Every penny I make here is my oògùn. Ẹ̀yin náà mọ̀rọ̀ UK, ẹ ṣiṣẹ́, òyìnbó á sanwó fún yín, but ẹ ṣiṣẹ́ owó yín. Ìgbà tó yá, mo ya stop ẹ̀ kọ́ tó sọ mí lẹ́nu, because èmi náà láwọn ọmọ mi ì dẹ̀ fẹ́ kí tọmọ yẹn kankan bàjẹ́. Ṣe understand? So kí Davido kó sọ nǹkan tí mo ṣe, then ṣe wá rí nípa ti CC camera yẹn, tẹ bá tún lọ gbọ́ àwọn ọlọ́pàá yẹn dáadáa, àwọn gbọ́nà fẹ́nu ara wọn sọ ipe CC footage, àwọn gangan náà, torí mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá yẹn pé CC footage yìí, ilé Mohbad, ibi tí nọ́ọ̀sì ti wọlé tó ti jáde ni. So ẹ tún lọ gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè.
Ó dà mọ́ mi, ó dà mọ́ mi wá yẹn gangan àyè gbẹ̀gbẹ̀. Tẹ bá ṣàkíyèsí, mo ní kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tó tún gbọ́.
Bẹ́ẹ̀ni.
CCTV fún pépépépé, wọ́n gé mọ́ CP yẹn lẹ́nu, edited ni.
Heritage.
Ṣé mo ní kẹ́ ẹ tó kẹ́ ẹ wò lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n gé ni, wọ́n gé ni. Ọjọ́ táwọn ọlọ́pàá ti ka kínní yẹn, ẹnìkan kò gbé jáde gbà yẹn. A month or 1.5 month after náà ṣe wà ní àṣírí CCTV. Àwọn èèyàn kàn fi wérò lásán ni. Ẹ̀rọ ẹ̀ka àsán o.
Ẹ káàsán sàn, ẹ kú weekend o.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ayé máa ti akínyìn o, àti àdùfẹ́ náà à ń kíyìn o. Tábà ti ní nǹkan ṣe àjẹkẹ́ kéwì fún wa o.
Àmì o, ẹ ṣeun, ẹ ṣeun ma.
Yeah.
So nǹkan tẹ̀mí máa dá sí ni pé tó bá jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ bí òfin ṣe wà ní Nàìjíríà, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe láti bẹ̀rẹ̀. Tó ti yé yín, ẹni tó yẹ kó gbé, ẹni tó yẹ kó wà nù ló ti wà nù lé, ẹni tó yẹ kó wà ń ta ó wà ń ta, ẹ yẹ kó dájọ́ fún, yẹ kó dájọ́ fún. Gbogbo jágbajàgba yìí ò ní máa ṣẹlẹ̀.
Ẹ kú làákàyè mọ̀.
Because a ti mọ̀ pé lágbájá báyìí ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí.
Ayé gbẹ̀ngbẹ̀ ṣe ń gbọ́rọ̀ yẹn.
Ok, òfin ìlú wa ni àti apply ẹ̀ báyìí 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 báyìí. Position ní kálukú, ó ti mọ ibi tó ń wà. By this time everybody ti mọ ibi tó lọ. So wọn ò ní kíní yẹn ò ní máa ta bá gbá, kò ní máa ta bá àwo. Then meanwhile, ọmọ tí wọ́n gbé, ok, wọ́n padà lọ wú padà, wọ́n ti rí autopsy ẹ̀, autopsy tó yẹ kó ṣe fún, wọ́n ti ṣe fún, because nílùú táwọn wà yìí, kódà tó bá gbé téèyàn bá kú sójú títì, wọn ò mẹbí ẹ, wọn ò máa rẹ ẹ. Ok, wọn kàn ní pé àwọn lágbájá kú sí ojú títì, ok, tó bá gbé lọ sí hospital, ok, káwọn ará ẹ̀ tó já kó tó ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe autopsy ẹ̀. Ò ní ìdòwò ní kankan, òfin ni wọ́n máa wá nǹkan tó pa á, bóyá orí fífọ́ ló pa o, bóyá tàtàkì ló pa o, àbí kankan ló pa o, poison ló jẹ o, ó lọ ra nǹkan ní ibì kan, ó jẹ oúnjẹ kan ní o, àrùn kan ló pa o, torí pé kí wọ́n lè mọ̀ pé nǹkan báyìí ló pa lágbájá. So á lè wà nínú record pé ẹlòmíì náà, nǹkan báyìí o, àìṣọ́ra fún nǹkan báyìí o, àrùn báyìí ti wọ̀lú o, ó ń pààyàn, ó ń ṣe kinní kan. Ṣé kò tí mi sọ ti yé yìí?
Bẹ́ẹ̀ ni mà.
But wọ́n fi ẹ̀tẹ́ lẹ̀, wọ́n pa làpálàpá. Gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe, wọ́n gbé pamọ́. Ṣe rí pé máyì tí wọ́n another SAN tán gbà, ó ní wọn ò ṣe nǹkan kan pa ẹ̀. So SAN yẹn láti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn ín ni. So wọ́n kàn gbé bọ̀bọ̀ yẹn kan lọ gbé pamọ́ síbẹ̀. Then nígbà tí bàbá yẹn, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì dúró. Ìgbà tí bàbá yẹn ní òun fẹ́ lọ access ọmọ òun, bàbá yẹn ló ní òkú ọmọ ẹ̀, ó lóun fẹ́ lọ. Ẹni tó wà ń bẹ̀, tó wà ní ìjàjẹ́, ó ti lọ sọ́lùdé. Ṣé tí èèyàn bá lọ sọ́lùdé, ṣé kò sẹ́ni tó replace ẹ̀?
Ṣó ti yà ṣó wá ti kọ́kọ́rọ́ mọ́ṣúárì, ṣó mú kọ́kọ́rọ́ mọ́ṣúárì lọ lé ni?
Torí kẹ́ tó gbọ́ Torí pé tẹ bá lọ sí holiday, téèyàn bá lọ sí holiday, bí kẹ́ tó kúrò, àwọn tó máa replace yín ti wà. So tẹ bá wá sọ́lidé, ẹlòmíì tó máa gba cover yín, bóyá ó fẹ́ gba ó fẹ́ ṣe extra hour, ok, wọ́n á gbé síta pé ta ló fẹ́ ṣe extra hour, lágbájá ń lọ sọ́lidé. Tẹ bá fẹ́ gba extra hour, ẹ̀ gbà tó bá rí wọn pé agency kò wá cover ẹ̀. So agency yẹn náà máa mú, apart from pé agency, ọ̀gá wà bẹ̀, manager wà bẹ̀, gbogbo ẹ̀ wà bẹ̀ tó máa replace gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ẹni pé kò lè lọ wo ọmọ ẹ̀. So èèyàn tó dẹ̀ jáde tó ní òun gbé kinní kan jáde pé wọ́n gba nǹkan kan, ó ní pé tí lágbájá ẹ̀ tó bá mọ̀ pé irọ́ lòun pa, kó sue òun. According to mummy tó madam tó pè padà yẹn, tó pè yẹn, kó wá sue ẹ̀ nílùú òyìnbó níbi tí wọ́n ti lè dọwọ́ bo nǹkan kan. Kò síbi téèyàn ò lè gbẹ́jọ́ ẹ̀ lọ. Lady yẹn dẹ̀ ní pé níwèé tó bá fẹ́ gbé òun lọ, òun ready. Ibo tó bá dé pé kò ní gbogbo tó bá fẹ́ gbé òun lọ, pé àṣírí tóun máa tún pọ̀, pé ìsáyédà kò ń ta àṣírí yẹn tán kán pa òun, tó bá ti pa òun tán, òun náà pa. So bó ṣe wà nìyẹn. Kóun ò worry pé kán pa òun. So kóun ṣe nǹkan tí ó bá fẹ́ fẹ́, tó bá fẹ́ wẹ ara ẹ̀ mọ́, kó ṣe nǹkan tó ní kó ṣe, torí pé òun yẹn, ọ̀rọ̀ Davido àbí kankan, ọ̀rọ̀ ẹ̀ ti ń ṣe lemọ́lemọ́ lẹ́nu àwọn èèyàn jù. So kó wẹ ara ẹ̀ mọ́, kó kúrò ńbẹ̀. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Àwọn aráàlú wa náà, wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù. Àwọn olófin wa, wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù, torí tí wọ́n bá ti yanjú gbogbo kinní, gbogbo eléyìí ò ní máa ṣe ráúráú ráúráú.
Kò ní máa ṣẹlẹ̀.
Wọ́n sọ pé ẹni wọ́n gbé kan, ẹnì kan wọ́n gbé gbá, wọ́n gbà wo tó ti ṣe nǹkan tó yẹ kán ṣe, nǹkan tó fi band kan jẹ́ kán ṣe bó ṣe yẹ kó ṣe, kán gbọ́ ọ̀rọ̀ olówó, ọ̀rọ̀ gbé wọ́n jí owó wọn, gbowó wọn, gbogbo ẹ̀ kán gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tó gba tó ti ṣe nǹkan tó yẹ kán ṣe, bó ṣe máa máa lọ nìyẹn, bóyá máa máa lọ nìyẹn. Oníkálukú á kàn máa mú oríṣiríṣiríṣiríṣi jáde, bá ṣe máa máa gbé lọ nìyẹn. So mi ò ní jù báyẹn lẹ́kú weekend òkè ní nice weekend sir.
Ẹ ṣeun ma, ẹ ṣeun.
Ẹ tí gbogbo ẹ̀rọ olóòtú tá a bá gbọ́ bí àwọn tó ti pè bí mẹ́ta sẹ́yìn, wọ́n ń finalize lórí ọ̀rọ̀ òfin náà ni.
Orí ọ̀rọ̀ òfin náà ni.
Òfin tó fi bá ń ṣiṣẹ́. Ibi táwọn parí ọ̀rọ̀ wọn sí ni pé tí Davido bá máa sue ẹ̀, kó má sue ẹ̀ sí Nàìjíríà, ibi kó sue ẹ̀ sí Europe lọ́dọ̀ àwọn bẹ̀rẹ̀. Ìyẹn ni pé ìdójútì ni ló jẹ́ fún àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ̀ka òfin Nàìjíríà.
Ẹ̀ka òfin lórílẹ̀‐èdè Ìdójútì ni ló jẹ́ pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Sọfí wàá fíṣẹ̀ fẹ́ máa gbé ẹjọ́.
Kánà ṣiṣẹ́ bí iṣẹ́ ni. Àwọn tó ń kó wọlé òní máa sọ wípé à ẹjọ́ yẹn kúrò ní Nàìjíríà, torí pé wọ́n máa dọwọ́ bo Ẹjọ́ yẹn ni.
Ṣé ẹ tá bá tún ní àfojú mi wò ó, tóbìnrin yẹn bá rí i pé bóyá ara Nàìjíríà ni, ṣé ẹ mọ̀ pé kò yọjú, ó kàn pé sórí program kan ni. Now kí Davido wá ní òun fẹ́ sùn ẹ̀ lọ ṣẹjọ́ rẹ̀ ní UK, ah, ó ti tó ti yá, ó mọ̀ pé òun náà ló máa gba visa fún òun àti ní ọ̀rà ticket ẹ̀wẹ̀ tí.
Ọ̀rọ̀ kẹlẹ̀ rẹ̀ tún sọ bẹ̀ yẹn o.
Ní alọ́pọ̀lọpọ̀ a wà ní Eagle Square l'Abuja nígbà tí wọ́n búra fún Tinubu. Tinubu dúró lẹ́gbẹ̀ẹ́ Buhari báyìí, àwa dẹ̀ ń cover gbogbo kìíní yẹn. Bí Buhari ṣe gbé ọ̀pá, bó ṣe transfer power yẹn fún Tinubu báyìí, Buhari dẹ̀ juwọ́, ó bá kúrò. Bọ́mọkùnrin kan ṣe bọ́ sórí Eagle Square, bó ṣe fẹ́ yẹn, agbádá ló wọ̀, àfi ya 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 lágbádá rẹ̀ ń fẹ́ lẹ́lẹ́. Ibo ló ń lọ? Ó lóun fẹ́ lọ bá Tinubu.
Pé
Kí ló fẹ́ lọ ṣe? Ó lóun fẹ́ gbá etí ẹ̀ ni.
Ah.
Ó lóun fẹ́ kó wà ní record pé òun gbá president Nàìjíríà létí lọ́jọ́ tí ẹ búra fún. Òun ti gbàgbọ́ pé kò sí ìròyìn, gbogbo òwe ìròyìn máa gbé pé à Liadi Mọ̀gùdúrù ọgbà Tinubu létí ọ̀dọ́ ẹ̀wọ̀n ni ó kù sí o.
Ẹni báyìí ṣe báyìí. Ibi tí mo mọ̀rọ̀ lọ́nà ẹ̀ pé ṣó ti wá gbàgbé pé ibi tó fẹ́ lọ ẹ́ di ilé ayé òun sí.
Ó lóun kàn rò ní pé èèyàn máa try kan wò ni pé òun lè jẹ lọ.
Yóò sì máa mú ògì rẹ̀ jẹ́jẹ́, ògì tó bomi nù kù yóò máa mú jẹ́jẹ́.
Ẹni pé mo máa ń sọ̀rọ̀ kan, ẹlòmíín wà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ló ṣẹlẹ̀ sí níbi tá a lójú ni celebrity tó bá ń bá ordinary person jà, ó pè ẹni yẹn, ó pè ẹni tí ò lórúkọ, ó kẹfẹ́ kan gbọ́ orúkọ pé òun àtàyè bọ̀bọ̀jọ́ wọn ágíw, ó mọ̀ pé ó ti pè òun lásán, káwọn kẹ́ kámọ̀ tiẹ̀ fún òun lówó mẹ́ẹ̀. So tabarika wò ó sì even kí Davido má gbé travel, ọwọ́ pé Davido ń bá mi ṣẹjọ́ lásán, kí newspaper jọ gbé àwọn ó rí pé orúkọ ni.
Ikú bá mi ṣẹjọ́ gan.
Tẹ bá ṣèwádìí ẹ lọ ṣèwádìí ẹ bọ̀, ẹ rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Torí ẹ̀ mo yẹ sọ pé
Ó ṣe jẹ́ sìn ín.
Wọ́n lè jẹ́ pé àwọn kan ló tún lò ó láti jáde láti distract àwọn èèyàn nípa ọ̀rọ̀ justice for Mohbad.
Another thing ni pé
Another treat ọ̀rọ̀ pé Prime Boy gbọ́dọ̀ jáde.
Ẹ máa gbọ́ ẹ, and now ṣé nǹkan tí wọ́n ń sọ fún wa sí ni pé ká fi justice for Mohbad sílẹ̀?
Ká máa Máa bájà.
Davido ní ká máa bájà báyìí. Sọ ọ̀rọ̀ Davido ní ká wá máa rán fọ́dún mélòó ká kúrò lórí.
Ipò ra kidney.
Ẹ̀yin ẹ̀yẹ́ ìjọ má tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ó dàbí àǹtí Abímbọ́lá tó kọ́kọ́ pè wá, wọ́n ní common sense ni. Davido lọ ra kidney, sọfẹ́ fi jẹun ọ̀sán ni àbí tábà fẹ́ sọ wọ́n lè lọ fẹ́ fi boost ah, kí ló dé?
Ikú fẹ́ fi boost fame ẹ̀.
Ẹ̀yin ẹ̀yẹ́ má jẹ́ ká máa tẹ̀lé irú nǹkan bẹ́ẹ̀ yẹn o, especially gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans tiwa. Tó ká fún yẹn bíi méjì sí mẹ́ta láàyè sí láti pè wá wọlé sórí ètò, +233 578482980 lórí WhatsApp nìkan ni òkè. Má gbàgbé ọ̀rọ̀ kidney tí wọ́n ní Davido tí wọ́n ní ó rà ni à ń gbéyẹ̀wò pé ojú tó ní kálukú fi ń rí ọ̀rọ̀ ó máa ń yàtọ̀ síra wọn.
Kí ìpè tó wọlé, olóòtú, màmá kan pè wọlé ní bóyá second caller tí wọ́n sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n yà síbi ọ̀rọ̀ ìyá Mohbad. Tábì sọ̀rọ̀ nípa ìyá Àṣàkẹ́ ipe
Tí wọ́n ní wọ́n wá sí O2 Arena.
Ó tú ara rẹ̀ pé Àṣàkẹ́ gbé yẹ wá síbẹ̀, pé àwọn tẹ̀wé pé ìyá Àṣàkẹ́ ni. Kí la fẹ́ fàyọ̀ bẹ̀ ni pé ìyá yẹn ti mọ ibi tó mọ òun lọ, ó ti mọ ògo ọmọ ẹ̀, ó dẹ̀ ṣe kí ni, àwọn gan jáde tán sọ̀rọ̀ ọmọ àwọn. Àwọn gan jáde tán sí ọ̀rọ̀ ọmọ àwọn.
Wọ́n fi ọmọ yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọmọ yẹn sílẹ̀.
Bàbá wo nínú ọ̀rọ̀ ya Mohbad nígbà tó ń sọ̀rọ̀ ńgbà yẹn pé ọ̀rọ̀ ẹ̀ Mohbad, ìyá Mohbad kan ti mọ̀ láti kékeré ipe ọmọ ológo lọmọ yìí, ike wa náà wàá ṣe. Bí ìyá Mohbad ṣe fail nípa ọ̀rọ̀ Mohbad ni bàbá náà fail.
Ọkàn tí wọn ò sí bí pé nǹkan kan á máa ṣe ọmọ ológo.
Bí ìyá Mohbad ṣe fail náà ni bàbá náà fail, torí bàbá ti mọ̀ pé ìyá ẹ̀ ti ṣe kíni, ó ti kú òun lẹ́kọ̀ọ́ sínú ayé ọmọ yìí mọ́. Ó wáyé kí bàbá yẹn náà sapá kí wọ́n ràgàbo ògo ọmọ yìí.
Ìyẹn ni pé àwọn méjèèjì ni wọ́n careless.
Àwọn méjèèjì ni, àlè bú pátì kan, àwọn méjèèjì ni bàbá.
Ìgbà tí ọmọ wa kú tán, ẹnìkan tó fèlè, ẹnìkan tó fèlè jura wọn lọ.
Ìgbà tó ọmọ wa kú tán, ìyá wa fèlè, ìyá fèlè lójú ayé, ó tún wá fèlè lẹ́yìn ẹ̀. Ìyá fèlè lójú ayé, ó tún wá fèlè lẹ́yìn ẹ̀. Ìyá ẹ̀ ti fi yé pé Lójú ayé ẹ̀ gan, bóyá ọmọ mọ̀, bóyá kò mọ̀, ìyá ti fi yé pé owó ló ń fẹ́ràn o. Ìyá ẹ̀ fẹ́ràn owó ju àwọn ọmọ lọ.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ fẹ́ràn owó ju àwọn ọmọ lọ. Fine, ẹ lè fẹ́ràn owó, ìyẹn ò ní pé kẹ má guide ọmọ yìí, torí pé ẹ mọ̀ pé òun ni source of income.
Because ọmọ téèyàn Ọmọ téèyàn bá guide náà ni ó mú owó wálé.
Òun ló mú owó wálé.
A ní ìṣẹ́jú 5 sí i lórí ètò.
Ẹ ṣáà mọ ibi tí Àṣàkẹ́ ti tẹ̀sẹ̀ bọ̀ lọ tó fi di pé ní ó tún arena gan, ó tún tẹ̀lé ọmọ lọ síbẹ̀.
Ẹ imagine.
Àwọn ẹ̀dẹ̀kẹ́ kọ́ náà ṣe Burna Boy náà, the same thing. Burna Boy bá ń lọ, yẹ ó tẹ̀lé o.
Ìyẹn ò tẹ̀lé.
Wọ́n jọ ń gbénu ilé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni o. So ìyàwó tí ó fẹ́ Burna Boy á jẹ́ ìyàwó tó ní sùúrù ni. Burna Boy, ìyá Burna Boy lè fi Burna Boy lẹ̀.
Toró mọ̀ pé ògo ni.
Àdúgbò rẹ̀ pé ògo nìyí, kógó mọ́ rẹ̀ dànù lójú òun. Ògo ẹ̀ nìyẹn, kógó ẹ̀ mọ́ rẹ̀ dànù lójú ẹ̀. Sọ ara nǹkan tá à ń sọ nìyẹn ni pé ìyá Mohbad, wọ́n fail Mohbad, bàbá náà fail.
Odidi ọmọ ológo.
Torí pé wọ́n ti jíṣẹ́ fún ẹ pé ọmọ tẹ bí Wọ́n dẹ̀ jẹ́ kẹ́mẹ́ pé ọmọ ológo ni.
Ológo ni o.
Ẹ̀yin náà dẹ̀ tún rí pé ó ti wọnú music industry, kí wàá lórí tẹ̀wá protect ẹ̀ ń gbà yẹn.
Tẹ wá fọmọ́lẹ̀. Tẹ fọmọ́lẹ̀.
Àbáwọn fojú Torí pé kò tí ì lórúkọ bíi Davido àbí Wizkid.
Because àlórúkọ ti bẹ̀rẹ̀, ẹ wá wò lé ní.
Ó ní ṣe protect ẹ̀ bọ́. Ẹ wá worúkọ ẹ lónìí nínú industry.
Ẹ wá máa wo ẹyẹ yẹn, mo ti ṣojú pé ẹ lè padà o, network yẹn fail tẹ́lẹ̀ bọ̀, mo ti ṣí lẹ̀ padà. +233 578482980 lórí WhatsApp nìkan ni o, lórí WhatsApp nìkan, +233 578482980, +233 578482980. Ẹ wá máa wo nǹkan tá à ń gbọ́ nípa pé wọ́n ní àdúrà náà máa kọrin, tó ń prepare láti kọrin. Ẹ̀yin ẹ lọ note kìíní yẹn sílẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ kọrin lóòótọ́, ẹ rí i pé ó máa include Mohbad sínú orúkọ ẹ̀. Á fẹ́ tètè blow, ó lè kọ àdúrà sí kìíní kan Mohbad, wọ́n á wá kọ Mohbad yẹn tó máa tóbi, torí pé Mohbad ti lé ògo sílẹ̀. Kọjá pé Mohbad lọ́mọ kan tó ti dàgbà, kí yẹn kàn gbégbá orin immediately. Orin yẹn ni bàbá Mohbad fẹ́ kọ pé kò wọ́n rò pé à kápẹ́ńtà tí kò rí nǹkan kankan dẹ̀ rò pé káwọn fi yẹn jáde, káwọn fi yẹn popular, pé òkè ẹ̀yìn èèyàn, bàbá Mohbad ti ń kọrin o.
Bẹ́ẹ̀ ṣe ládùúrà fẹ́ kọrin, àdúrà lè mú jáde kó kọrin, ǹjẹ́ ṣó ní ògo tí Mohbad ní?
Ẹni pé bí tí mo ti sọ nìyẹn pé wọ́n á fẹ́ attach orúkọ Mohbad mọ́ orúkọ ẹ̀.
Kó wọ́n kọ Mohbad nìkan, kó kọ ìmọ́lẹ̀ mọ́. Ògo kálukú yàtọ̀, olóòtú.
Kó kọ ìmọ́lẹ̀ mọ́.
Kó tó kọ ìmọ́lẹ̀ mọ́ orúkọ ẹ̀ gan pé ìmọ́lẹ̀ Mohbad, kó àfàdúrà sí. Ògo kálukú yàtọ̀, ògo tí ó kálukú pín fún kálukú.
Ògo oníkálukú yàtọ̀.
Bóyá ògo tiẹ̀ kò jọmọ́nú orin.
Tó jẹ́ pọ́nà míì ní ọ̀nà ẹ̀.
Míì ni.
Yes ma.
Hello. Ah, èmi ni mo tún pè padà o láti Amẹ́ríkà.
Ok ma.
Mo fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìyá Mohbad tí ayé bọ̀bọ̀ sọ ni.
Ok.
Tó bá ń sọ̀rọ̀ ìyá, ẹ má, ìyá Mohbad ò ṣe ìyá. Ìyá lèmi náà, mo lọ́mọ méjì. Iná tó bá máa jó àwọn ọmọ mi, kó kọ́kọ́ jó mi ná. Èèrà kan ò lè ra wọn, wọ́n ṣe wà yẹn. Nobody can get to my kids. They have to come through me first. So tó máa ń sọ̀rọ̀ ìyá, kó máa ń sọ̀rọ̀ ìyá Mohbad, ìyá Mohbad ò ń ṣe ìyá, kó máa ka ìyá Mohbad mọ́ ìyá rárá àti rárá. Ó ti fi wọ̀n yí pé owó ni ìyá Mohbad wà after. Torí nígbà tí Mohbad kú jọ́ kìíní àná, tó lọ jókòó sílé ẹ̀, tí senator wá láti Àbújá tó ń gbé envelope lé lọ́wọ́, ó tẹ́wọ́ gbà náà. Kí ni nǹkan tó máa sọ? Wá ó sì ní kóun wá gba 5 million tó bá dijọ́ Monday ni o, kóun fi rajà sí store tó ṣí fóun o. Kíní kan, ṣé irú ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu abiyamọ nìyẹn? Tọ́rọ̀ owó ló jáde látẹnu ẹ̀.
Pé bóyá àlè rẹ tó máa pìtì kó pè é, ẹ má wọlé ẹ gbowó yẹn, owó tó fẹ́ fún yín Monday ẹgbà.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ because nǹkan tó wà after nìyẹn. Ó wá sínú ayé ọmọ yẹn láti lè wá fi jẹun ni, kò ṣe kó wá sílé ayé ẹ̀ padà láti lè wá dúró nídúró ìyá. Ìyá Mohbad ò ń ṣèyà, kò sẹ́ràn ẹran ìyá lára ẹ̀ rárá àti rárá.
Ó ga ọ, ẹ ṣe.
Àdúrà tó dẹ̀ fẹ́ kọrin, good luck to him. Tó bá ń lérò pé bóyá bí ẹ̀gbọ́n òun ṣe blow lòun ṣe fẹ́ blow, irọ́ burúkú ló pa.
Torí orí tó gbé wáyé ó yàtọ̀ sí orí tí Mohbad.
Ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ síra wọn. So good luck to him. Tó bá fẹ́ kọrin, ẹ kó lọ kọ́, ká wá wo àwọn tó fẹ́ bá jó sí. Bẹ́ẹ̀ ni, ká wá wo àwọn tó fẹ́ bá jó sí.
Ẹ ṣeun.
So nǹkan tí mo ṣe then, Alájì, lẹ́yìn ètò mo máa pè yín.
Ẹ ṣeun. Yes, ma.
Ó ní nǹkan kan tí mo gbọ́ tí mo fẹ́ sọ fún yín ni mi ìfẹ́ sọ lórí kíní kó má lọ jẹ́ pé bóyá òfútù fètè.
Ó dà mà. Ó dà mọ̀, ó dà mọ̀, ẹ ṣeun.
Ẹ má gbàgbé jàlámí àtẹ̀mí náà o.
Àti fìlà, ẹ fẹ́ fìlà.
Ẹ lè fi sí.
Ok, ó ti yé mi, ayé gbẹ̀gbẹ̀.
Kò sẹ́sẹ̀ ń bẹ̀.
Ẹ kọ́rọ́kọ́ àti Abímbọ́lá sílẹ̀ pé fìlà àti gèlè no ṣé gèlè ẹ kọ́ sí gèlè mọ́kà. Ẹ ṣeun mọ́.
Okay, sir.
Wọ́n ti dáwọ́ sọ̀rọ̀ nípa aya Mohbad náà pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀.
Bọ́ a ní láti máa sọ láti
Pé kò sí. Ẹ ló mà.
Sàmà lẹ́kùn.
Ẹ sàlà bẹ́ẹ̀ rà mà.
Ẹ ṣeun, ṣé dáadáa lẹ́wà? Ẹ kú atótónu fa Ọlọ́run pẹ̀lú ẹ̀tọ́ lórí.
Adúpẹ́ wa. Àmín o.
Ẹ̀lẹ́, ó ti pẹ́ tèmi náà fẹ́ pè tí mi ò rí bí wọlé.
Ah, ẹ ti wọlé báyìí o.
Mo kí ẹ kúṣẹ́, mo kí ayé bọ̀bọ̀ àti ayé gbẹ̀gbẹ̀ ayé gbogbo.
Ẹ ṣeun.
Mo kí yín dáadáa àti ẹnìkejì yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun àwọn Àmín,
Ọlọ́run mọ̀ wá pẹ̀lú gbogbo yẹn nígbà.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kẹ́ fi rú ẹ̀ gbá o.
Àmín.
Àmì àtẹ̀yìn náà o.
Mo ní kí n rán yín létí ni because mo ti fẹ́ pè kí n tó tún gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé Naira Marley, ìgbà tí wọ́n kọ́ mú un, ó sọ fún wọn, ó sọ pé kí wọ́n tó bá béèrè pé 95% Mohbad, ọwọ́ Wùmí ni wọ́n ti béèrè, tẹ́ bá rántí láti bẹ̀rẹ̀. So gbogbo kíníyàn, ọwọ́ Wùmí ni gbogbo kíníyàn wà. So ti àbúrò rẹ̀ dẹ̀ nìyẹn, ó ṣeé ṣe kó lọ́wọ́ níbẹ̀ torí pé ọmọ burúkú ni wọ́n pe ọmọ yẹn tẹ́lẹ̀ pé ó ń jalè tẹ́lẹ̀ ni. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ó lọ́wọ́ níbi ikú ọmọ yẹn, kó sọ pé òun fẹ́ gba gbogbo ògo gbogbo nǹkan ẹ̀gbọ́n ẹ̀ yẹn torí ọmọ ta ó ń jalè káàkiri tẹ́lẹ̀ ni. Ní tí mo fẹ́ fàyọ nìyẹn. Ọlọ́run fún un ṣe.
Ẹ ṣeun.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ ni wọ́n dẹ̀ tún gbé kalẹ̀ yìí.
Ọ̀tọ̀ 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 níbi tọ́rọ̀ ètò bá yọ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ níbi tọ́rọ̀ ètò bá yọ báyìí. Hello.
Alájì.
Ẹ mà ṣe.
Ẹ̀ka sọ.
Yes ma.
Yes ma.
Ẹ̀ka sọ, ẹ̀kọ́ ètò.
Àwa nìyẹn, àwa nìyẹn, ọ̀rọ̀ rẹ o.
Sọ gbogbo èèyàn ti sọ̀rọ̀ dáadáa. Bọ́ nípa nǹkan tí àyèbọ̀bọ̀ sọ ń sìn, wípé ìyá fail, bàbá fail, mélòó ni bàbá fẹ́ ṣe? Ìyá gangan ló fail ọmọ yìí. Mélòó ni bàbá fẹ́ ṣe? Ẹ wo condition tí bàbá yẹn wà nígbà tí ìyá wọn lọ. Ẹ wo condition tó wà. Ó wá jíjẹ mímu, mélòó ni bàbá fẹ́ ṣe? Bàbá fẹ́ ọkùnrin kọ́ provide. Ìwọ ìyá gangan ló yẹ kó sọ ṣòkòtò ẹ, kó mú ṣòkòtò ẹ gírígírí.
Kí bàbá wówó lọ.
Gọgọgọgọ ni obìnrin lè sọ. Ìyá gbọ́dọ̀ ràgà bọ́mọ ẹni. Ètò bá wọlé ìyá ni tiẹ̀. Bàbá gbogbo ayé, bàbá yìí náà lè tra ìyá bàbá yìí ṣe dà ọmọ ilé tí bàbá Mohbad bá dà wọlé nǹkan. Ẹ sọ fún mi. Ìyá ẹ̀ lè ẹ má bínú, ayé bọ̀bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyá ẹ̀ gangan ni bàbá yìí try.
Ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ.
Nígbà tí èmi wà ní kékeré, bàbá mi is a Muslim. Ó máa sọ fún màmá mi, bóyá àwọn tó ń gbé tòyà máa gbọ́. Kò ní tẹ̀ka irú ẹ̀ ló máa kí bọ̀ tó máa sọ fún màmá mi pé lọ́lu sábì ọmọ ìwò. Mi kọ́kọ́ tètè mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa dé bẹ̀ báyìí, èmi ìwọ́n lè wu ẹ̀rọ òun kọ́kọ́ so mọ́ àtìtọ̀ kúrò lọ, èmi ìwọ́n máa pa. Wọ́n ní owó tẹ̀ wéèsì tó ẹ̀kẹ́ kó sílẹ̀ káfi jẹun. Ẹran tó bá ń sọ yẹn jẹ́ ká pa ká jẹ. Màmá mi á sọ pé òun ọ̀dà ká sẹ́fẹ̀lẹ̀ ọlọ́ba mi forí jà àwọn méjèèjì. Kò ní sọ fún ọmọ ọ̀gá mi ló máa pè ọmọ yìí tún ti ṣe bákan lọ́dún sábì ẹ̀wò lọ́dún kíní kan rò. Ìgbà tẹ́tà ni wọ́n á mọ̀ kó sọ pé ẹlẹ́gbẹ́ ni, ẹlẹ́gbẹ́ ni, ẹlẹ́gbẹ́ ni. Ó tẹ̀ ọmọ bó ṣe máa jáde bọ̀ tó ń pè ìyàwó ẹ̀ náà dẹ̀ làgàbọ̀ ọmọ ẹ̀. Wọ́n ti ìyá kò sí nǹkan tó lè jẹ́, o gbọ́dọ̀ làgàbọ̀ ọmọ ẹ̀ ni. Yàtọ̀ sí ọmọ ológo dàbí kò sọmọ ológo, obìnrin gbọ́dọ̀ dúró ti àwọn ọmọ ẹ̀ ni. Obìnrin gbọ́dọ̀ dúró ti àwọn ọmọ ẹ̀.
Èèrà ò lè rí àwọn ọmọ tèmi o, èèrà ò lè rí àwọn ọmọ tèmi. Àmì ó yẹ kọ́ pé mo jẹ́ ìyá.
Ìyá ni, ìyá ni.
Má bínú, ayé bọ̀bọ̀.
Ayé bàbá ò lè bínú, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ.
Ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ mà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan-an.
Ẹ ṣàyò.
Ẹ ṣeun mọ̀.
Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ. Ó wà nù Báíbù ní wà nù Quran. Ọkùnrin ní role tiẹ̀ láti play nílé. Obìnrin náà ní role tiẹ̀.
Obìnrin náà ní tiẹ̀ láti play.
Ọkùnrin ò lè play role obìnrin.
Hello ma.
Kó jọra wọn.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello.
Yes ma.
Ẹ káàsán sà.
Yes ma, mọ́mí o.
Gbogbo lélẹ̀.
Eléyìí kì í mà.
Ah, thank you sir. Ṣé rí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ kò pọ̀ púpọ̀.
Yes ma.
Nípa ti Davido, ó ti yẹ pé kẹ́ mọ̀ wípé after tí wọ́n ti ṣe kí la ṣe lánàá nípa ti oríṣiríṣi tí àwọn Wùmí ti máa gbé jáde everyday.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ti rí pé yẹn ti lọlẹ̀. So wọ́n á tún wá nǹkan míì tí ó tún máa distract àwọn èèyàn. So ẹ rí pé títí Davido náà bá tún ti lọlẹ̀ ń sìn, another one máa jáde.
Àtúgbọ̀ mi.
So bẹ́ẹ̀ ni, so wọ́n ń sáré káàkiri ẹ́ pàṣán Mohbad ó ti ń nà wọ́n. Wọ́n wá ń káàkiri, wọn ò mọbi tí wọ́n lè gbé gbà mú. Ó lẹ tún fi gbọ́ pé ti Davido ló tún kàn ń sìn. Tó bá tún di lọ́la, àmẹ́ni tó tún fẹ́ kàn tí wọ́n tún máa gbé jáde wípé ó yẹn ni gbogbo èèyàn tún máa tún rán.
Àbí.
A ti gbóríṣiríṣi lóòótọ́.
But bẹ́ẹ̀ ni tàà ó sì kú, but ìjọ tí wọ́n bá lè mú Prime Boy àti Spending tí wọ́n lọ sí coroner inquest, ìjọ yẹn tójú kan ojú tí gbogbo wa mọ̀ pé yes, ojú ẹ̀mí mọ bí wọ́n ṣe máa ń sọ tí Wùmí mọ̀, tí gbogbo ayé mọ̀ pé irọ́ ni Wùmí wá gbé fún wa nísìnyí. Ṣe mọ̀ pé wọn ò tí kò tí ì jẹ́ white and black, àwọn ọmọ yẹn sì sọ̀rọ̀ ni, ẹ ti understand?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But ìjọ tí wọ́n bá ti lè handcuff Wùmí báyìí tí wọ́n mú, ẹ rí wípé gbogbo story oríṣiríṣi tá à ń gbọ́ everyday yẹn, distraction yẹn ó máa kúrò lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má bínú sí mi pé ọ̀rọ̀ mi tún kù tí mo fẹ́ sọ nípa Spending àti Prime Boy.
À ń gbádùn yín mà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí freedom kò sí tó dáa tó o. Mo ti fi voice note sílẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Ṣẹ́rí security àwọn ọmọdé ó má ta o. Ó ní gbá bá sọ gbánù tó bá lóun wá gbá òun sàmì sí, ṣèbí tá a bá rí gbá la fẹ́ rámì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà sọjà ni ó máa ń pààyàn ní Nàìjíríà tí ò sẹ́ni tó máa béèrè o. Ẹ jẹ́ ká rántí EndSARS, because Sanwó-Olú ń gbà yìí, ó ní kò sẹ́ni tó kú. Ṣe ti understand?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa ń pariwo, to the extent èèyàn kan ó béèrè nínú big conference, àríbó ṣe bá woman yẹn sọ̀rọ̀ aggressively, ṣe ti understand?
Bẹ́ẹ̀ni.
Ìbínú ni woman yẹn fi jáde. Now àdúrà mi ni wípé kí wọ́n jáde láyọ̀ àtàlàáfíà o, àtúní rí kú ọ̀dọ́ mọ́. Ṣẹ́ni tó bá jẹ́ wípé security wọn kò ń ṣe nǹkan tí wọ́n lè provide enough security, ṣé bí wọ́n wà bẹ́ẹ̀ ni kí wọ́n sábà ti pa wọ́n, kí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀. Ẹ̀mí wọn ló bá ta o. Ṣe ti understand? Kò sẹ́ni tó gbàdúrà kó sùn sẹ́wọ̀n o, ọ̀ kí wọ́n kó lo ẹ̀wọ̀n nínú àtìmọ́lé. But on the other hand, èèyàn máa wo ìkan sí kan ni o pé nínú kí wọ́n pa àti kó wà níbẹ̀.
Okay.
Ṣé bí ọdún ọjọ́ mélòó la fẹ́ fi sọdún?
Bẹ́ẹ̀ni.
Á tán ẹ́. But nǹkan tó wá máa ṣẹlẹ̀ tó ṣe pé wọ́n wá ní ẹ tí kì bá ṣe pé wọ́n release wọn, àwọn òmẹ́ni tó pa wọ́n, tó bá jẹ́ ti fi wọ́n lẹ̀ lọ́dọ̀ àwọn, reason táwọn fi fi wọ́n pamọ́ nì, so that wọn ò ní pa wọ́n ni. Ká má dára wa lẹ́bi o. Ẹ má bínú sí mi o.
Okay. Good idea.
Mi gbàdúrà kí wọ́n sùn.
Another idea.
Mi gbàdúrà kí wọ́n sùn lẹ́wọ̀n, but on the other hand, ìjọba Nàìjíríà, ẹ ṣeun, á dà fún yín.
Ká tó ro safety, ká ro safety wọn.
Nǹkan tẹ́mi ń wà áfítà nìyẹn o, because inquest tí wọ́n fi sílẹ̀ yìí tí wọ́n ní ó tún tún di next year, Now tí wọ́n bá release àwọn ọmọ ọlọ́mọ, táwọn ọ̀nà sójà bá dé ńkọ́? Wọn ní àṣẹ báwọn fi wọ́n pamọ́, èyí lẹ bẹ̀bẹ̀ pé káwọn ò gbé wọn lẹ̀. Táwọn bá ti fún wọn ní safety lọ́dọ̀ àwọn, irú yìí ò ní ṣẹlẹ̀. Tàláwá fẹ́ bá rojọ́?
Ok, ẹ ṣe mọ̀.
Ẹlẹ́rìí.
Ẹ ṣeun.
Wọ́n ti yanjú àwọn ẹlẹ́rìí.
Ẹ ṣe mọ̀.
Wùmí Akúndé pẹ̀lú another story.
Ẹ ṣe mọ̀ mi.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má bínú sí mi, ìyá Mohbad kò sínú ẹ tí wọ́n bá ń pe abiyamọ. I'm very sure ìyá Mohbad kò ní í nawọ́ sókè. Wọ́n bá ń pe ẹ̀yin abiyamọ, ẹ bọ́ síta o, I'm very sure, 100% ni o, kò ní í nawọ́ síta. Atọ́pọ̀ àti ìyàwó wọn, àbúrò ni wọ́n jẹ́ sí mi o lọ́jọ́ orí. But on the other hand, nǹkan tí ó wà tí wọ́n ló tìyàn lójú ju olè lọ, Ó ní ìyá Mohbad ṣe fún Mohbad lójú ayé àti lẹ́yìn ẹ̀. So nǹkan tí mo fẹ́ ṣàlàyé nìyẹn.
Ẹ ṣeun.
Thank you, sir.
Ẹ ṣeun mọ́ wa.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká gba kọ́ mọ́, ká sọ yòókù di next program lórí ọ̀rọ̀ coroner inquest àti ìjókòó tí ó wáyé ń jò ní àti ibi tí à ń lọ lórí ẹ̀. Òun ni ó ń bọ̀ nínú next program. Ẹ jẹ́ á dá dúró for now. Ẹ fún wa ní ìṣẹ́jú 15 péré. Ìyẹn ni pé kó tó di pa máa padà dé, àwọn orin lọ́lọ́kan òjọ̀kan òun lè máa gbádùn. Láàárín ìṣẹ́jú 15 a máa padà wá. Ẹ má jẹ́ ká gba kọ́ kankan máa ń sìn. Lẹ́yìn ìṣẹ́jú 15 à ń padà bọ̀ lórí àkọ́tún tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ já lọ.
Olóòtú, ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n ti pè wọlé, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ya Mohbad, gbogbo àwọn tí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, kí àwọn tí wọ́n dàbí tiẹ̀ náà káwọn náà fi ṣe kí ni?
Kan fi kẹ́kọ̀ọ́.
Kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ló lọ́mọ ológo tó jẹ́ pé báwọn náà ṣe ń wò náà nìyẹn pé ìgbà ológo á fẹ́ jáde, ìgbà ológo á fẹ́ jáde. Kó tó nígbà tá àjọ máa pàdé, orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàájú tó gbàmọ̀ sí.
Kò yí padà.
Kò yí padà, kò yí padà. Ayé bọ̀bọ̀, ire o.
Bàbá olómi dùn tó ẹ̀yin yẹn wá dúpẹ́ lọ yín ni o. Ẹ ṣe gan tẹ́ gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.